Kálẹ̀, àsìkò àtọ̀rọ̀ ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel ní oníròyìn lálẹ́ yìí. Lórí ọ̀rọ̀ ASUU, àwọn olùkọ́ fásitì ní Katsina ń pè fún ìyanṣẹ́lódì aláìní gbèdéke. Àwọn iléeṣẹ́ epo rọ̀bì jẹ àwọn ilé ìfowópamọ́ ní gbèsè eléyìí tí ó tó ₦5.93 trillion látàrí ìpàdánù. DR Congo ṣe àkọsílẹ̀ àrùn Ebola tuntun lẹ́kùn ìlà oòrùn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́.